The origin of the New Yam Festival has been long, dated back to the history of Ijebu Jesa. Because you see, the origin of everything, especially buying and selling, it was in the days of our forefathers when they settled down under the big tree that we call the Iroko tree, that brought about the name of Igboro land.
Ìgboro á gbè yín o, ẹ ṣe rere nílùú Ìjẹ̀bú, ẹ kéré oko délé o. Àwọn ọmọ tiwa náà tó wà lájò, lágbára Ọlọ́run wọn ní tàjò gbé sájò o. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó bá dáwọ́lé á yọrí sí rere o. Wọ́n á bójú rere Ọlọ́run pàdé.
Ijebu Igboro Kingdom is a thriving community situated in the western part of Nigeria, a local government headquarters of Oriade Local Government in Osun State.
History of Ijebu Jesa. Because you see, the origin of everything, especially buying and selling, started a long time ago. It was in the days of our forefathers when they settled down under the big tree that we call the Iroko tree, that brought about the name of Igboro land. You see, when somebody settled down, they were predominantly farmers. And when you talk about farmers, you cannot cultivate everything you will eat. So what they do, the trade by barter started the what we call market origin. When you plant yam, you bring it to the central location. That's under the tree, Idi Iroko.
The town lies within the high forest climate region and it's drained by two major rivers, River Oni and Osun, which enhances the living of the citizens. Ijebu Igboro has a lot of spiritual practices that hold significant importance to the people and its history, even though the advent of Christianity and Islam have reduced the faithfulness of the devotees of this worship. The Ogun, known as the god of iron, is worshipped by a large proportion of the population, especially the farmers and artisans, who believe that he is the creator of the iron instrument used to work, and a devoted worship to Ogun will bring prosperity and remove calamities such as motor accident. The Eshu deity is another god who is believed to be the divine messenger and the inspector general of every ritual. Owari and Ariyan are deities worshipped and known to be heroes and powerful leaders of Ijebu Jesa. Òrìṣà Ọ̀ṣun Uragbiji, Òrìṣà Ìbejì, Òrìṣà Lumoko, Ore, Òrìṣà Lamoye, Ọ̀tàforíjẹja, Ṣọ̀pọ̀nná, Ori and Elefon are the deities worshipped for various reasons in the land. Furthermore, the Iroko Oja is a huge mahogany tree beside the Ijebu Jesa main market, believed to be planted by the first Oni Iroko. The Ijiku community are the custodian of the Iroko tree.
Ṣé ń gbé láyé àtijọ́, òrìṣà làwọn èèyàn wa ń bọ. Ìrókò ọjà jẹ́ wọ́n máa ń bọ òun ló wà lọ́jà ń gbà pé òun ni tó máa ń dáàbò bo gbogbo ọmọ ìlú. Ó ti gbé débi kí Ìjẹ̀bú-Jẹ̀ṣà ó tó tẹ̀dó, ìrókò ọjà tẹ̀ wà ńbẹ̀. Ó ti wà ńbẹ̀ kí Ìjẹ̀bú-Jẹ̀ṣà ó tó wá síbí báyìí. Ibi Ìjẹ̀bú-Jẹ̀ṣà bá ìrókò ọjà. Now, ìrókò ọjà wọn náà ti gbà pé idol kan ní, òrìṣà kan ní, òrìṣà pàtàkì tó ń agbọmọlà, tó ń tọ́jú ọmọ. Ìrókò ọjà o, nǹkan kan o, tí ò bá sí ọmọ, tí èèyàn bá lọ sí ibi ìrókò ọjà tó bá ṣàdúrà, àdúrà rẹ̀ á gbà. Tójò ò bá rọ̀, tí a bá ké pe ìrókò ọjà, òjò á rọ̀.
Ọjà òun ló dàbí gẹ́gẹ́ bí nǹkan bí ìṣìdálẹ̀ fún wa tó jẹ́ kókó fún wa nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Oríta ló wà, bó ṣe wà bí, ó tún wà lóko.
The tree is believed to hold a mystical power as worshipped by its devotees, and it is believed that when they drop a small portion of their harvest at the foot of the tree, they will trade well in the market. It also played the role of intercessor for the Ijebu Igboro Kingdom.
Ọní olóyè kẹjẹ pé ọbọ̀ ìrókò nìkan lọ́dọọdún, èrò lọ èrò bọ̀, kó lóun bá ń tọjà bọ̀, kọ́ra ẹnu àsọ síbẹ̀, kọ́ra lọ́jà náà àsọ síbẹ̀, sóun ní ṣíṣe bẹ́ẹ̀, ọjà yá wà lédìí rẹ̀, ọjà yá wà lódì rẹ̀.
Torí ìdí ẹ̀ ni a ti nájà láti jẹ́ ọ láéláé, òun náà lẹ́jẹ̀ kọjá kó òun bí dojú ọmọ lónìí.
Up to date, some days are set aside to celebrate Iroko Oja festivities, and it is a tradition of the Ijebu Jesa citizen that no fresh yam should be sold in the market until the Oniroko has performed the traditional yam festival. There was also an accessory stone that looked like fish in the Ijebu Jesa town before, but has been moved to a museum in Ile-Ife. Myth has it that the stone was a fish but converted into a stone. However, the king's palace raid of years back led to the loss of most of Ijebu Jesa original deities and artifacts. Okenisha, Iloro, Oduese, and Oduoja are the names of initial four quarters in Ijebu Jesa, but it has increased to 12 quarters in modern-day Ijebu Jesa, and each of them are headed by various chiefs that champion in the delegative affair of the land. But in all, there is a supreme and overall leader in the land known as the Kabiyesi. The Kabiyesi is the king of Ijebu Egboro Kingdom and dated back since Agigiri, who is also the founder of Ijebu Jesa, arrived. He was the first Kabiyesi, and several other Kabiyesi have been ruling since then.
I am Ọba Engineer Moses Olúwafẹ́mi Agunsoye, Abikeyin Ẹkùn Agunsoye the second, the Elegboro of Igboro land, Ijebu-Jesha.
The Oba is gracious monarch to the people.
I thank God Almighty for the life of our Kabiyesi. Kabiyesi is a person that loves his community.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kábíyèsí tí Ọlọ́run fún wa ní ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà lọ́wọ́lọ́wọ́ báyìí. Láti ìgbà tí kábíyèsí ti dé orí àlééfà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, kò sí wàhálà kankan láàrin ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Kábíyèsí jẹ́ ẹni tó kó àwọn ènìyàn mọ́ra, wọ́n jẹ́ ẹni tó ní ìfẹ́.
Ìgbà míì wà tó jẹ́ pé ọba míì lè wà tó jẹ́ pé kò ní kó àwọn ọba ẹgbẹ́ ẹ̀ mọ́ra, ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, tó bá ti ní nǹkan kan ṣe ń bí àti àwọn ọba ẹgbẹ́ ẹ̀ á kó wọn mọ́ra. Ìgbà tí wọ́n fẹ́ ṣe Ìgbòrò Day lẹ́sìí, ọba gan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ọba láti promise pé lọ́dọọdún ni òun máa máa fi 1 million ran ìlú lọ́wọ́. Ìyẹn fi hàn pé Elégbòrò àti Ọwá àárín wọn ó gún dáadáa. Ìyẹn ló fi jẹ́ pé kò sí nǹkan tí wọ́n máa ṣe ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà nǹkan dáadáa tó jẹ́ pé Ọwá kò ní sí ńbẹ̀.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa, ó ṣe nǹkan ribiribi fún wa nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Á pẹ́ lórí oyè náà lágbára Ọlọ́run. Ìtẹ́ ò ní gbóná mọ́ lórúkọ Jésù.
Kábíyèsí wa, àjọ máa ń lọ sí yídì ni. Àwọn náà ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀sìn, gbogbo nǹkan tó bá ń ṣe níbẹ̀ pátápátá làwọn náà máa ń ṣe. Ẹlẹ́sìn àbáláyé, torí pé ọba ó ba lórí ohun gbogbo, wọn gbọ́dọ̀ yan ìkan ní ìpọ̀sí. Kábíyèsí wo yàn kan nípọ̀sí. Ẹlẹ́sìn àbáláyé náà, tán bá ní nǹkan ṣe, tán bá ṣe, wọ́n á wá ohun tí kábíyèsí bá ní, wọ́n á fún wọn, wọ́n á fi gbàdúrà fún ìlú. Ẹlẹ́sìn ìgbàgbọ́ tán bá wá náà, ohun tí kábíyèsí tán bá sọ pé nǹkan báyìí náà fẹ́ ṣe, irú àwọn kan, ohun tí kábíyèsí bá ní, ó fi ń ràn wọ́n lọ́wọ́. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àti ẹlẹ́sìn àbáláyé o, àti mùsùlùmí o, àti onígbàgbọ́, kábíyèsí jẹ́ kó yé wa pé Ọlọ́run kan ṣoṣo la jọ ń pè.
The Ijebu Jesa community holds different forms of festival every year to uphold its cultural values and also perform necessary traditional rites in the community. Festivals such as the Odun Obalogun Festival, which is celebrated annually on December 26, that is not a market day, celebrated by the hunters in Ijebu Jesa, where during the celebration only the special meat hunted for the festival will be used and ingredients for preparation of the meat will be given to them for free from the Ereja market.
The Ogun Festival, known as the Abolegun, a festival celebrated ritually where a male dog is sacrificed in the marketplace by Oshogun with prayers for the Oba for peace, safety and tranquility in the new year. The Ereja of Lare Logun Festival, it is the most important festival connected with the eating of the new yam, and the Odun Agada Festival, which is a royal festival and also concerned with the New Yam Festival. It is one of the most important festivals in the land, as it is believed that Agada is what the founder of Egboro land came with from Ife. Agada belongs to all Loguns in Ijebu Jesa, and the start of the festival, Agada will come out in the midnight from Okenisa to Obalorisha compound, and when the festival is about to end, all the Logun will be held by the Lomodejebu with the Agada to the Kabiyesi palace, and the Oba will dance with them and other chiefs to Ereja Square to the house of Obalorisha. Then prayers are made and the festival will be concluded. The Ugbin drum, found only in the Obalorisha compound, are the drums beaten during the New Yam Festival. A planning committee is usually set to plan and oversee the celebration of the New Yam Festival every year.
Ọdún Ìjẹṣu òun la ń pè ní ọdún tí nígbà iṣu ìgbodò bá ti gbó, ọdún àkọ́kọ́ jẹ iṣu tí àkọ́kọ́ máa jẹ́ ọ̀nà fi máa ṣe ọdún Ìjẹṣu. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọdún Àgàdá là ń pè é. Ṣùgbọ́n kábíyèsí tó débẹ̀ yìí, ó ti wá fẹ́ lójú sẹ́yìn gan-an tó ṣe dáadáa tínú wa dùn táyọ̀ wá sì kún. Ìyẹn gan mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó sojú ẹ̀mí mi pé wọn ò ṣe lẹ́yìn mi.
Ọdún iṣu máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ilé Ọlọ́rìṣà tí ọba Ọlọ́rìṣà jẹ́ olóyè ibẹ̀. Òun ló kọ́kọ́ máa lọ mú iṣu lóko táwa fi ṣe àṣẹ gẹ́gẹ́ bí tradition tiwọn. Lẹ́yìn èyí ni Sàjíkú máa mú iṣu. Ìgbà yẹn ni iṣu tó máa wọnú ọjà ló tó di pé àwọn ìdílé yẹn tó ní àṣẹ láti máa jẹ iṣu. Ó wá kan ẹnì kẹta tó máa ń bá wọn sọdún yẹn ló ń pè ní Lọ́mọdéjẹ̀bú. Ìlù àgàdá máa jáde pẹ̀lú ọdún iṣu. Ìlù àgàdá yẹn ó máa jáde ní ọjọ́ tí Ọlọ́rìṣà bá ti fẹ́ mú iṣu.
Ọdọọdún ni wọ́n máa ń ṣe o. Tí egbòdo bá ti gbó ṣe nǹkan bíi June, July, iṣu á ti gbó dáadáa lóko. Àwọn méjì ló máa ń ṣe ọdún yẹn, sí Ọlọ́rìṣà àti Sàjíkú Ìjíkú. Tí ọba Ọlọ́rìṣà bá ti lọ, á múṣu látòkò ẹ̀ wá, gbogbo oríṣiríṣi oríta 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 wọ́n máa fàmì síbẹ̀, wọ́n máa daṣu síbẹ̀, wọ́n máa daṣu síbẹ̀, wọ́n ti bọ̀dọ̀ títí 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 tó máa dé inú ọjà.
The crowd was so much, so it's being celebrated by both indigenes and non-indigenes. And we believe that by next year, it's going to be much more elaborate.
Ti jáde nìyẹn. You don't just hear it anyhow. It comes and then it goes. The only time it comes out is when Odogo are doing their Ori festival, because it's a cooperative community.
It's like a deity for praying to God Almighty to bless the farmers, to bless the sellers, and to bless everybody within Ijebu Jesa.
This is one of the major reasons the festival is celebrated and held in high esteem in the land, and there are also future plans to celebrate it with the entire world.
People abroad, we'll be talking to them like next year now. We want to see a way if they can even celebrate it over there, that this is Ijebu Jesa Day. They too should gather themselves overseas and celebrate it along with me. And before you know it, become a global, and a lot of people will now be coming up, say, "Ah, let's go and witness this kind of festival."
The Ijebu Jesa Union Conference is the union for the citizens of the land where they meet, delegate and discuss on how to improve the community. The reign of His Royal Highness Kabiyesi Moses Agunsoye Abikeyin Ekun, the Elegboro of Egboro land, the current Oba, has witnessed a lot of remarkable change in the land. In order to accommodate and host a more befitting palace for Egboro Kingdom, The amiable people of Ijebu Jesa have decided to build a 250 million naira ultra-modern palace with a museum, a magistrate court inside, and a pavilion. With massive contribution and support from everyone, an event was organized to launch the new palace fundraising project. Egboro Cultural Troupe danced to celebrate and entertain the guests. The event was hosted by PA to the Kabiyesi, Mr. Sunday Ojelabi. Dignitaries such as Professor Theophilus Olowokure, the oldest twins in the Ijebu Jesa, the six high chiefs of Ijebu Jesa, Apostle S.A. Ojolo, Chairman Christian Association of Nigeria, Oriade Local Government Chapter, who gave the opening prayer, Dr. Desmond Ojumu, DG Desmond Ojumu Foundation represented by Olaniyi Agboola, Chief Afe Babalola, who was the chief launcher, Asiwaju Yinka Fashuyi, the Balogun of Ijebu Jesa, represented by Yinka Olukitibi, Prince John Kayode Obisesan, Ọba Joseph Adebisi Owóẹ̀yẹ, Olodogo of Odogo Ijesha, also known as the twin brother of Elegboro of Egboro land, Asiwaju Rotimi Obaisun, Chairman New Palace Fundraising, Engineer Oluwagbemiga Abudiore, Global President IJUC, Ijebu Jesa Union Conference, Chief Oluyemi Olukiran, Immediate Past President Ijebu Jesa Union Conference, CAN, CAN Executive in Ijebu Jesa. The Chief Imam was also represented, Apostle Akintokun, Comrade Owoborode Sunday Babatunde, President Ijebu Jesa, Ijesha Youth Forum, Ijebu Jesa Union, North America Chapter, donated the sum of 10 million naira. Asiwaju Yinka Fashuyi donated the sum of 1 million naira and various other massive contributions. The event came to an end with Kabiyesi and four other high chiefs and dignitaries laying the foundation stone and blocks of the new palace at the five angles of the building.
Gbogbo ọmọ ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ọwọ́ wọn á túbọ̀ máa lọ sókè sí ni. Mo wá fi àsìkò yìí gbàdúrà fún gbogbo àwọn tó ti lọ́wọ́ nínú ètò náà nípa ìrànlọ́wọ́ owó ni àti àsìkò ni àti gbogbo nǹkan. Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa bùkún wọn sí. Àlàáfíà tó péye á fi fún wọn. Gbogbo ibi tán ti mówó tán náà, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Àwọn tí ò tí ì lọ́wọ́ sí, gbogbo wọn náà, Ọlọ́run á bùkún àwọn náà, á lọ́wọ́ sí. Àwọn tó ti lọ́wọ́ sí, òfò ò ní ṣe wọ́n. Ààbò Ọlọ́run á dájú. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa àtàwọn tó wà nílé ní àtàwọn tó wà lẹ́yìn odi wípé ìṣẹ́ kò ní tán owó wọn o. Ọwọ́ oníkálukú á máa lọ sókè sí ní lágbára Ọlọ́run. Ẹni tí ò rí ṣe á rí ṣe. Ààbò Ọlọ́run á dẹ̀ dájú.
We are inviting Ijebu-Jesha in diaspora. Let them come back home. When they come back home, then we start interacting.
So I'm appealing to everybody, everybody, both small, big, medium, everybody is needed. Everything is not financial. We need money, not that we don't need, but at times, some people can just be of just encouragement words, encouraging us. Some people join us in the labor world, celebrating with us, carrying the sand, doing this. So everybody should put in the talent that God has given them in order to make this project completed soonest.
The Queen of Ijebu Jesa, Olori Omolara Agunsoye, is a queen of greatness indeed, a retired nurse involved in a lot of philanthropy work in the kingdom.
My foundation is Olori Lara Agunsoye Foundation. It's not only about Olori alone. It's for the populace. And I'm not the only one in the team. We are many. Then we have some people that are incorporated in the foundation. Like we have Mr. Fashosin Ojo, the PA to the Kabiyesi, Mr. Ojelabi, and other people. When we came on board, that was when the vision came that what can we do to help the populace in our community. So that was how the foundation came into being.
Ijebu Jesa is a land of great opportunity and enormous dwelling, and the citizens are proud.
If I come the next way, if there's any reincarnation, I will still come to Ijebu-Jesha. And I will still pray to come through my parents.
So I so much enjoy my hometown that anywhere I got to, I have been proud to tell them that I hail from Ijebu Jesa.
There's no other place I have enjoyed living than Ijebu Jesa, and there's no place I will go that my only destination won't be Ijebu Jesa. Even if I'm in foreign countries, my spirit is in Ijebu Jesa.
Kabiyesi and the elders of the land pray for Ijebu Egboro Kingdom and encourage the coming generation to uphold the goodness and morality of the land.
Hailing from Ijebu Jesa is that they will excel in Jesus' name. Not only that, the Lord of heaven will be providing job for them, but I pray God will be opening doors for them in Jesus' name. They will excel, and nothing shall stop them in Jesus' name.
To make the community to go from strength to strength, that Lord continues to bless this community through the blessing of each son and daughters of Ijebu Jesa.
Àjá lọ, àjá bọ̀, gbogbo ọmọ ajá o, wọn ò ní ṣègbé, jàǹbá ò ní ṣe wọ́n, wọn ò ní kó èkònà burúkú, èkònà dáadáa wà o. Ah, orí wọn mo pàdé eré mi lénìí, èkònà tó burú wà, èkònà tó dáa wà, wọn ò ní kó èkònà burúkú, ikú ò ní jẹ wọn pa, àrùn ń san wọn lọ́jọ́, wọn á dẹ̀ máa dàgbà, wọn á máa darúgbó, ìyà ò ní jẹ wọ́n. Tí wọ́n bá lọ sóko tí wọ́n ṣòwò, wọ́n á kéré wálé, wọ́n á kọ́mọ wálé, wọ́n á kó wálé, wọ́n á kó wálé. Gbogbo rere tí èèyàn ń ṣe, àwọn náà wọ́n máa ṣe, wọ́n á máa kọ́lé mọ́lé, wọ́n á máa ra mọ́tò mọ́ mọ́tò, wọ́n á máa rán wọn lọ sí yunifásítì, ọmọ náà máa ní graduation, máa ṣe dáadáa.
Àdúrà tí mo ní gbà ni pé láti kọ́kọ́ gbàdúrà fún ọba pé kó pẹ́, kó tọ́, kó sì mọ̀ ṣe láti rí i pé.
Ìgboro á gbè wá o, gbogbo ọmọ rẹ̀ à kéré oko délé o, wọ́n ra nìkan ró o, wọ́n ra kẹ́tọ́ o. Lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo ìdáwọ́lé á yọrí sí rere o. Gbogbo wọn tó wà lájò, wọ́n ní tájò gbé sájò o, ọ̀nà nínú o, à máa lọ rí, à máa bọ̀ rí o. Mo wí wọn bẹ́ẹ̀, mo dẹ̀ ń bọ́ Ọlọ́run Elédùmarè àti alálẹ̀ sọ wípé gbogbo wọn lá kéré oko délé o, ìbànújẹ́ ní bá o, ibi wọn bá tẹ̀ Elédùmarè á gbà fún wọn o. Àbójútó Ọlọ́run pàdé, àbátọ̀nìyàn pàdé, gbogbo ìdáwọ́lé rẹ̀ á yọrí sí rere. Yọba mi tajà á tàtà jèrè, yọba mi ṣiṣẹ́ ìjọba ọkọ ọba àdá ìjọba ní sálẹ́sẹ̀ o. Ìyẹn bá wá ní sàgbẹ̀ tó jẹ́ pé torí wọn la ṣe ní sọdún iṣu, lágbára Ọlọ́run òjò ìbùkún á rọ̀ lé wọn lórí, ìrì ìbùkún á sẹ̀ lé wọn lórí, ilẹ̀ ríran á jẹ́ ilẹ̀ ọlọ́ràá tá máa mú èso rere rere jáde lọ́dọọdún, tó jẹ́ pé lágbára Ọlọ́run iṣẹ́ ọrìn á tún wọn jẹ, àfi tọ́mọ léèwé, à ń fi kọ́lé, à ń fi ra mọ́tò. Mo wá gbàdúrà sí gbogbo orin níbikíbi, anybody, àtàlejò àtonílé, ọmọ aráyè wa kọ̀yìn ọmọ rẹ sí ọ o. Ìgbó bá tó láti jẹun ọmọ níwọ̀n àti o, gbogbo ní á ṣoríire o. Èyí náà kí n ní gbóhùn mi lẹ̀, lágbára Ọlọ́run á dà fún yín o, Ọlọ́run á gbórí ní sókè o. Iná àríbá ti ṣe o, kíni bá rọ́yè kọ́ ti o, ọ̀la ń là fún iná o. Lágbára Ọlọ́run gbogbo rere kí iná fẹ́ kẹsẹ̀lẹ̀ sí ilé ayé mi á ṣẹlẹ̀ o. Mo dúpẹ́ gidigidi lọ́rin.